Aláròye máa wí o.
Kò sí ohun tó lè dá òfin owó-orí tuntun dúró ní oṣù kínní ọdún tó ń bọ̀ — Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé àmúlò òfin owó-orí tuntun pẹ̀lú àwọn àbá mìíràn tó di òfin lọ́jọ́ 26 oṣù kẹfà ọdún 2025 yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 1 oṣù kínní ọdún 2026 gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ tẹ́lẹ̀. Nínú àtẹ̀jáde kan tí ààrẹ buwọ́lù fúnra rẹ̀ ló ti sọ wípé àtúntò tuntun ọ̀hún jẹ́ àǹfààní ńlá láti fi ìpìlẹ̀ tó dúró re lélẹ̀ nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló yànnàná wípé kì í ṣe wípé ṣe ni àfikún yóò dé bá owó orí nípasẹ̀ òfin tuntun yìí, bí kò ṣe wípé yóò ṣàtúnṣe gbogbo kùdìẹ̀kudiẹ tó wà nídìí ẹ̀ka náà láti lè mú kí ètò ọrọ̀ ajé múnádóko sí i. Ààrẹ wá ké sí àwọn lámẹ̀tọ́ ìlú láti fọwọ́sowọ́pọ̀ fún àṣeyọrí ètò tuntun náà, eléyìí tó ní kò ní sí àwíjàre kankan láti lè pagidínà ìṣàmúlò rẹ̀. Ó ní nípasẹ̀ ṣíṣe àwọn ìpinnu tó dára nìkan ni ìgbẹ́kẹ̀lé àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí ti lè gbòòrò sí i, kì í ṣe àìfarabalẹ̀ láti mọ ibi tí nǹkan fẹ́ yọrí sí. Tinubu fi dá àwọn ọmọ Nàìjíríà lójú pé ìlànà àtẹ̀lé níjọba òun yóò ṣàmúlò lórí rẹ̀, bẹ́ẹ̀ ni òun yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn aṣòfin láti lè yanjú ohunkóhun tó bá jẹ́ ìpèníjà lórí rẹ̀ ní kíákíá. Ó ní ìjọba òun kò ní tasẹ̀ àgẹ̀rẹ̀ kúrò nínú ohun gbogbo tó lè mú ayé rọrùn fún àwọn ará ìlú. Ọ̀rọ̀ ètò owó orí tuntun yìí yóò sì mú kí ìdàgbàsókè pọ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, ìjọba àpapọ̀ ti ṣèlérí lásìkò tí wọ́n kéde owó orí tuntun ọ̀hún lóṣù kẹfà ọdún 2025 wípé bí ìdá 97 nínú ọgọ́rùn-ún àwọn olókoòwò kéékèèké ní ọ̀rọ̀ náà kò ní kàn rárá. Bákan náà ni wọ́n sọ wípé oníkálukú gbọ́dọ̀ máa ṣàlàyé irú owó tó bá ń wọlé sí àkáǹtì wọn bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀ kí ìjọba lè mọ̀ bóyá wọ́n á yọ owó orí níbẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.